Ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, jàmbá, jàmbá, ó di ìjàmbá.
Previously on Jamba.
So bí àtàkàn ṣe wà nulẹ̀ tá à ń ronú, ó dùn mọ́ èmi náà ni, kò dùn mọ́ mi náà. Àwọn kìíní play ball lónìí báyìí tó yẹ ká wà ní ball house, ká wo ball, ká chill, bọ́ à lè lọ. Ẹ jọ, ẹ̀yin babes, báwo la ṣe lè rí Fífi? Ẹ pè jáde.
Ego, ego chara chara. I call your complain. Drop money. Thank you, my sister.
Now.
Now you are talking.
Ibo ló wá, where you dey, where Fifi dey, where she dey?
Fifi don comot here.
Without wasting our time, can we just join me to welcome our new creative director, Miss Nishola Afolabi?
Ìjàmbá, ìjàmbá.
Ọlọ́run mi, mo wá bẹ̀bẹ̀, má jẹ́ káyé lè ṣe mí. Àǹtí Lọ́mí, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ ń bọ̀, ẹ̀ kánjú lọ. Ẹ kí ló dé? Wọ́n ti parí meeting. Ẹsẹ̀ ń bọ̀. Ẹ káàárọ̀. Ẹ wá, ẹ jẹ́ n sọ fún yín, ẹ jẹ́ n sọ fún yín. Wọ́n ti parí meeting tẹ́ ẹ lọ sí. Àti wípé tẹ́ bá rí ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ gbà ní ìsìn, wọ́n ti gba ọ̀gá tuntun. Ọ̀gá obìnrin ni. Kódà ó lẹ̀ pàpà ẹ̀ ni, ó sì fine, ó wá dúdú sẹ́ẹ̀sì.
Ẹ wọ ìgbà wọn parí meeting.
Ó ti tó bí 30 ìṣẹ́jú. Yàrá mi lọ.
Ẹ wọ ìbẹ̀rẹ̀ yóò ṣí náà kùtùkùtù yìí ní ìjàre.
Yàrá núná sùn. Ọlọ́run mi, mo wá bẹ̀bẹ̀. Ah, Ọlọ́run ṣàánú èèyàn, á gbálẹ̀, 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 á nulẹ̀, nulẹ̀. Ọlọ́run ṣàánú èèyàn o, ọlọ́mọdé èèyàn wá gbálẹ̀ kú ní. Bó lo ti ń bọ̀ tó forí gbá ìwọ ọmọ yìí? Bó lo ti ń bọ̀? Dúró, dúró jọ̀ọ́, jẹ́ kí n bá ẹ ṣe. Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ó ti wà òkè.
Torí Ọlọ́run.
Ibi tí mo ti ń kánjú bọ̀ ni.
Ìkánjú kẹ̀?
Ẹ mo kàn forí ẹ̀ yìí tì.
Kí ló fà tìkánjú?
Lórí ọ̀rọ̀ Níṣọlá ni, màmí.
Níṣọlá kẹ̀? Kí ni Níṣọlá ṣe o?
Ohun tó ṣẹlẹ̀ ni pé, though for some times now, a ti ń wá ẹni tó máa occupy post creative director ní company wa. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ti employ ẹlòmíì ní gbogbo àwọn period tí mo wà under pressure tí mi ò ráyè lọ bí iṣẹ́. Rírí tí ń dẹ̀ máa rí lọ́jọ́ yẹn tí CEO kàn máa sọ sí pé the new creative director, we should welcome her. Ló bá sọ pé Miss Níṣọlá Afọlábí. Ìgbà tí máa wo màmí, I was gloomy, as in, honestly, bí mo ṣe rí yẹn, ó wà catastrophic, nebulous, tó jẹ́ pé ní kíákíá yẹn ìgbẹ́ dẹ̀ ń gbọ̀n mí. In fact, mo só. Ọlọ́run ló kàn ní kó má rùn. Ọlọ́run ọba ń gbọ́. Mo pe Níṣọlá nínú company. Òtútù mú mi, jìnnìjìnnì bò mí, mò ń wò bí eléyìí.
So mami, ẹ mọ̀, nígbà tí irú ẹ̀yẹn bá ti tún dé company, ẹ rí i pé ó ti ń bọ́ sí nǹkan míì báyìí.
Ní Ṣọlá níbi iṣẹ́ ẹ̀.
Mami, ẹ wò, kò tiẹ̀ yé mi. So ibi tí mo ti wá ń rush pé kí n máa bọ̀ ni mo kàn ti gbá orí ẹ mọ́ ilẹ̀kùn.
Ló wà lè tó yìí ni.
Mami.
Ló hit ara ẹ̀ sìn.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ bí bàtà wa sọ pé àwọn afẹ́ni sùn má fẹ́ ní jí, àwọn afẹ́ni jẹ má fẹ́ ní oyú, àwọn afẹ́ni lọ má fẹ́ ní bọ̀. Ẹ ṣe understand? Kí n kàn ṣàdédé wo orú ẹ̀ tó ti fi mí lẹ̀ for sometimes, tó dẹ̀ jẹ́ pé ó fi mí lẹ̀ nú ìlà yìí lónìí.
Okay.
Ìjàmbá, ìjàmbá.
Yes, come in.
Oh, Mrs. Bakare.
Oluwanishola Afolabi.
Okay, nice to meet you.
Miss Lomi
Kilani. So you are the new creative director?
As you can see.
Oh, good to see you. Nice meeting you.
Same here.
I will go and check on you later and come back. Good to see you.
You too.
Ìjàmbá, ìjàmbá.
May I know what this is all about?
Oh, really? May you know what this is all about? So, ẹ̀yin méjì ń pretend bẹ́ẹ̀ ni pé ẹ mọ reason why tí mo ṣe pè é síbí báyìí. Why? Eh, why now?
Why what? Why what?
Why tẹ ṣe máa gba ìyàwó ẹni tẹ́ mọ̀ pé ó ń ṣiṣẹ́ ní company yìí?
Excuse me, a ní power láti gba anybody. Besides, Mr. Fola fúnra wọn lọ́wọ́ video clip yẹn, wọ́n lè láwọn like yẹn. And besides, she's good.
That is not the matter. Ṣé mo problem tẹ́yin méjì tẹ́lẹ̀ fall into tí ọ̀gá bá get to know wípé ẹ ṣe thorough screen tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ fi lè find out pé ìyàwó Sanmi ni lady yìí, and it's against the company policy, for crying out loud.
Just because you know her personally does not mean you can pass judgment on her on official matters. Besides, concentration tèmi ni wípé we need someone that is qualified enough for that position. And she was worthy enough. And besides, ọ̀gá approve her now.
That is because ọ̀gá ò mọ̀ pé they are married.
No, madam, they were.
I beg your pardon?
Yes, they were married. I saw the divorce certificate before she stepped in for the interview.
Ìjàmbá, ìjàmbá.
Really?
Yes.
Okay, fine. Ọ̀rọ̀ ti rí bó ṣe rí yìí. Ṣé àwọn mẹ́ta náà la lọ síbi wedding anniversary wọn àti birthday ìyàwó ẹ̀? Please, mo fi Ọlọ́run máa bẹ̀ wá. Ẹ jẹ́ kó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. K'anybody má gbọ́. To avoid problem lọ́rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Ṣé àwọn pé kí ọkọ àti ìyàwó kó máa ṣiṣẹ́ ní the same company, ó better ju ọkọ àti ìyàwó tó ti divorce kó máa ṣiṣẹ́ ní the same company. Ẹ jọ̀ọ́, for the betterment of the company, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ jẹ́ àwo ìbọn ò ní báwọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o.
A ti gbọ́.
Please, okay?
A lè já sí kànga pẹ̀lú ẹ̀.
Ẹ̀hẹ́n, igi ewédò dẹ̀ ni wó pa wá. Ẹ ṣé gan ni. Jesus Christ.
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jamba.
The number you gave me the other day, the number you gave to me, we've been calling, it's not going through. Àbí wrong number ló fún mi ni?
Really? Bóyá wrong number lèmi fún ẹ. Ṣé mo wá láti mo ṣe kí n tó rí nọ́mbà eléyìí gan tí mo fún ẹ yìí?
Tá bá ti ní idea kan, a máa fi graphics ká fi máa represent idea yẹn. So we can put it in the catalog and but tó bá fẹ́ wá patronize wa, wọ́n máa fi lè máa choose àwọn irú event idea tí wọ́n need. So mo ní kí wá sọ fún yín then also Oga Fola before I go ahead. What do you think? What do you think?
Beautiful.
Ẹ kí ló ń gbénú ẹ̀ gan-an? Ẹ kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Níṣọlá, tó fi jẹ́ wípé ibi tọ́kọ ẹ ti ń ṣiṣẹ́ ìwọ náà tún lọ gbaṣẹ́ sí. Ẹ ṣe bo ní ṣọ́ọ̀bù tiẹ̀? Níṣọlá, ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni? Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni? Ìwọ kọ́ mo bá sọ̀rọ̀ ni?
Ìjàmbá, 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 ó ìjàmbá wáyé. Ìfẹ́ di ìjàmbá, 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 ó di ìjàmbá, ó di ìjàmbá, ìfẹ́ wá di ìjàmbá wáyé.
Àkànnà ọkọ àtìyàwó ẹsẹ̀ ayé lóṣooṣù ọ̀wọ́ ó di ìjàmbá.